Ẹ̀yin ọmọ Olúmọ, Démiládé ọmọ Olúmọ, ọmọ Ẹ̀gbá ẹ̀ ó yàyà. Ẹ̀yin ọmọ Olúmọ dídé lẹ́dẹ́. Démiládé okú ọdún o. Ọlọ́dún òní okú àjọ̀dún orí kádùn rẹ̀ pẹ́pẹ́ báyìí lòwú ṣe ní àárọ̀ ọdọọdún ní ìpèrègúnyè. Ọmọ bí ọbẹ̀ níbẹ̀ sọ àtẹ́lẹ̀ tí a ti ìbẹ̀nà wò. Igi ti pẹ́ lóko olú. Àgbàdo pẹ́lẹ́bẹ̀ ó yọ̀rù kẹ̀rẹ́ akọ agílí títí pẹ́ lórí igi yóò dàróró. Démiládé kò ní rẹ̀ ọ́, ara rẹ̀ ó sì ìmọ̀lẹ̀, èmi ó sì kí ọ fọ́rọ̀ òun ò ní kí ọ fẹ́ kú láéláé. Òkú ọdún o, jẹun wá kí ọ̀rẹ́ lé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀gbá mọ̀ lùsàbí agbóǹgbò sàkàlà. Ẹ̀gbá ọmọ yúnmùyúnmù lòrò owó kúkú ké. Eléyìí tí ọba dówó mú òmù, tí ọba dówó mú òmù yóò sì dẹni ẹbọra ní nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ òsílẹ̀ kò palẹ̀ kò dé o. Òkú ọdún o, òkú àjọ̀dún orí kádùn rẹ. Ọmọ Ẹ̀gbá lùsàbí ọmọ agbòǹgbò sàkàlà. Ńlá ọmọ yúnmùyúnmù lòrò owó ké. Ọmọ egúngún lóbìnrin lè ṣe àwò gẹ̀lẹ́jẹ́ lóbìnrin lè mọ̀. Tóbìnrin bẹ́ẹ̀ lè fojú kòrò yóò sì dẹni ẹbọra ní nílé bàbá tó bí ọlọ́mọ ni. Ẹ mọ̀ pé bí wọ́n ti ń ṣe ní Mẹ́kà bẹ́ẹ̀ ni wọ́n ṣe léde Ẹ̀gbá Aláké. Wọ́n mú mi sẹ́mísẹ́mí ní Mẹ́kà bẹ́ẹ̀ ni wọ́n mọ̀dọ̀gùn lẹ́gbàá Aláké. Mo ní wọ́n ń gàràfà Mẹ́kà, wọ́n ń tolúmọ lẹ́gbàá Aláké. Démiládé o, ilé ọmọ asẹ́tí mú mi kíkan. Ọmọ òsílẹ̀ kò palẹ̀ kò dé o. Ńlẹ́ òkú ọdún òkú àjọ̀dún orí kádùn rẹ̀. Jẹun wá kì í ọ̀rẹ́lẹ̀ ìyá tó bí ọlọ́mọ. Gbọ̀ngàn Olúfi ọmọ arọ̀ ọkọ̀ dìjà. Ńlẹ́ ọmọ Olúpẹ̀ o, ọmọ àgẹ̀sìnjáwé, ọmọ alẹ́bí òṣù mọ́mọ́ faratigi. Gbọ̀ngàn Olúfi ọmọ arọ̀ ọkọ̀ dìjà. Ńlẹ́ ọmọ alẹ́bí òṣù mọ́mọ́ faratigi. Ọmọ àfijọ́ ẹyẹ tí ń jẹ ní gbangba oko. Oko ọdún o. Ọmọ akúlódò lódò ńlẹ́ ọmọ akúlómi lómi. Ńlẹ́ o, ọmọ akúlódò lódò, ọmọ akúlómi lómi. Ọmọ akúlódò tó ti gbórí wá náà ńlé. Ará àgbórí wọn èé lódò omire ni wọ́n pọ́n mú nílé ìyá tó bí ọlọ́mọ. Ará àgbórí ẹnìkan èé jágbà nílé wọn, gbogbo wọn ní kúkú jẹ́ bàbá. Okú ọdún o, tọ́bádọ́dún orógbó orógbó àgbó o, tọ́bádọ́dún òbí òbí àgòrí àtẹ. Ọdọọdún ní ìpèrègùn máwọ̀ tuntun wá sílé ayé. Tọrọ ò ní jẹ́ kí ayé ó fi yọ́ tọrọ fún ayé mú. Títí lọ́la ò ní jẹ́ kó wò sínà. Ẹgbà ò ní jẹ́ ọba wọn dárò ẹgbà míì láéláé. Ọ̀rọ̀ tó mọ̀dé Ọlọ́run ọba ò ní jẹ́ káyọ́ bí ọ́. Ń ó kí ọ fọ́rọ̀ lágbára Ọlọ́run ọba. Ayé ò ní pa ọ́ lẹ́kún, kọ́ ọmọ dàgbà nínú ọgbọ́n, kó o sì mọ́ dàgbà nínú òye àti màá ti wáyé rẹ̀ lágbára Ọlọ́run ọba. Àní máa ti lọ, ikú ò ní pa ọmọ wa lójú. Òkú ọdún o, ikú ò ní pa ọmọ wa lọ́wọ́ o. Démiládé Ọmọdọ́lápọ̀ òkú àjọ̀dún orí kádùn rẹ̀ pẹ́pẹ́ báyìí lòwú ṣe lára o.